Aŋɔ paga bɔ mata o ko nɔ nu adie. Kɛ mɔ ni ni ba nya kpa ŋa.
Aŋɔ ma tiɛ bo tuma yɛ wɛ kɛkɛ bo yɛ mo.
Aha. Mimi la Star est de retour. L'enfant aimé de Yeneta.
Atomix Studio.
E ŋa kpaŋe, nenu ne ŋa kpaŋe. E ŋa kpaŋe, nanu na ŋa kpaŋe. E ŋa kpaŋe, nenu ne ŋa kpaŋe. E ŋa kpaŋe, nenu ŋa kpaŋe. Ŋa kpaŋ, mla ne ŋa kpaŋ, sekuyaba ŋa kpaŋ. Nenu ne ŋa kpaŋ, yalo na bo ŋa kpaŋ. Mla ne ŋa kpaŋ, mɔlɔkɛ ne ba. Nene ne ka nɔ lɔgwe. Mla ne ka kɔ lɔgwe. Nanu na da kɔ lɔgwe. Sigiri. Leba sigiri.
Yɛ ku yɛ yɛ.
Ya da olola.
Yɛ mo yɛ.
Sigiri. Leba sigiri.
Oko.
Ya da o zalu kala.
Leba kanaka.
Sigiri.
Oko.
Leba sigiri. Ya da o yeneta.
Yɛ ku yɛ yɛ.
Sigiri.
Yɛ mo yɛ.
Leba sigiri. Ya da o kunita. Kubla tanga da leba lola, tanga da bila nuto, da lele nu, da lo gbulu nuka, do lili sigiri, sigiri, leba sigiri, ya da o lola, sumana leba lola, a moto ya, a paseli ya, kolili sigiri, Maria leba lola, a paseli ya, a moto ni ya, olili sigiri, sigiri mani ka okolo amo. Lo kɔla kplɔ ya sigiri, ne kɔla kplɔ ya sigiri, sigiri wa wala be. Akia ne ni ni ya, akia mla ni ya, akia nanu na ni o be ŋudo. Wana ntaba. Ne ni ba ka da ba nya. Bele ni kala gula o kala le gubala o toyi. Ili ba ga ka ni o di kala. Ta o ma nyongo. Nya Mimi la Star ngo kati. Ŋa kama sigiri, ni tanga kala de la kolka, ye kolo ma kwale, ye le tanika. Doli le yilba e, kanya melania, kati kali kapula kalala, ye kageme, kakuma wale.
Je salue Monsieur Dalaworo depuis Zagalezu.
Monsieur Pima Solomon, infirmier à Yeneta. Tonton Kolisuwa Solomon, infirmier à Zérékoré.
Nenu ni ŋa kpaŋ, yalo na bo ŋa kpaŋ. Mla ni ŋa kpaŋ, mɔlɔkɛ ne ba.
Klika klika, lebo kanaka. Nu yɛrɛ bo tɛ wo pora, nyo tun wa nyɛ goma. Mimi la Star, depuis Lola, quoi, qu'on n'est pas demandé. Ou bien?
A tonton ne ma sɔ Solomu, maître maçon de Yeneta.
Ŋa mo la wula wo mlɔ. Tonton Soko Gbɛrɛsɛ. Nanu ŋa yɛ kɛ la wula wo sa. Le grand baraman. Ŋa mo la wula wo mlɔ. Ŋa yɛ kɛlɛ ŋmɔ mɛta ka ye. Waya nuga ŋa ki. Lɔgɔmu nɔ. Kwela fia wo mlɔ ka kuta ku kenu mɛ kpɔ atia ene. Ŋɛnɛ ni wo. Madame Gobune Doré, ex-maire de Lola. Lɔgɔmu nɔ. Lebo dukia ma wakɔ. Maman Tadoré, la grande commerçante. Lebo dukia ma hɛngɔ. Gɔlɛ gu kenu lakara, kola ŋmɔtɛ gu kpɔgɔ ma ya hɛngɔ o ma hɔrɔgɔ ma tiani ene na kpango. Mimi wɔnyɛ akpa, o wasi wɔnyɛ akpa ye, lɔgɔmu nɔ akita kpango. Gɛpere ta kpɛ ho na ma o ne. Ɛku yɛ lɔ ge wɔ, lɔgɔmu la wa lɔgɔmu. Ah, mamu na ba mamu ngo, kone, kone wo na. Sigirigiri ŋwana wo. Sigirigiri ŋwana wo.
Personne l'âme et son épouse, Maman Tadoré.
Mɔni, ni la bogea, le bogea.
Oyilu, Mimi ya ma oyilu.
Tanti Elisa, Madame Dola.
Oyilu, Wasi ya ma oyilu.
Merci à vous.
Oyilu, Salata ya ma oyilu. Oyilu, Malika ya oyilu. Salata leba Lola. A paseli ya, a machine ya, ya ni ba koloka. Olili sigiri e, sigiri mani ka ukolo ama o. Ah, sigiri mani ka ukolo ama. Tanga dali sigiri. Tapaka dalamu sigiri mani ka ukolo ama o ne. Ah, sigiri mani ka ukolo ama o.
Zepe, zepe, zepe.
Sekale, Able sekale, Sekale, Nangalo sekale, Sekale, Heba sekale, Sekale o, Lovier sekale,
Gali Conakry. Gali Salukolo. Gali Lola. Gali Conakry. Nyami mi zegla. Nyami mi zegla. Ngapa bolula. Bolili sigri. Kali ama wali yengabo. Nganono la kweta. Bolili sigri. Louis La Salmat. Ma fille spirituelle. Kabusanze. Melania Kabusanze. Lola noa Kabusanze. Sako noa Kabusanze. Conakry noa Kabusanze. Kabusanze, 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 Kabusanze. Wele alibe noa ba. Yeneta.
Maman Azéline Guémou, l'épouse de Joseph, le douanier. Depuis Lola, elle ne connaît pas demander. Mimi vous salue, Tanti Gobou Yoné, hein? Mimi Katieboy.
Enga kpange, nenu ne anga kpange.